Tí Ọláyínká wa tá a kọ́ tó gbẹ̀kọ́, ọmọ náà wà, is educated, is unique, is handsome, very cool and calm, is very very connected. He doesn't involve himself in any form of violence.
Ó pọ̀ náà.
He's not a woman beater.
Are you for
And gbogbo ẹ̀ lọ, he's God fearing.
Okay.
Ó wá ní òun á pàdé ọmọ kan.
Alága ìdìde nítorí ìjọba.
Ẹ jẹ́ kí n wà báyìí sẹ́yìn.
Ìdìde o. Ìmúlẹ̀ ò ṣe wà o.
Ẹ jẹ́ wò ṣe rí bàbá ṣe ọmọ la ṣe máa ń ṣàlọ́.
Owó ló lè ṣe.
Torí nígbà tẹ́mi fúnra mi tí mo pàdé Títílayọ̀ Alimat Usman, mo rò pé ṣọmọ ló beautiful báyìí, ṣọmọ ló radiant báyìí, very adorable, very cool and calm.
Bẹ́ẹ̀ni.
She's industrious, she's educated, and pàpàmà she's religious. Ọmọ ìwà ní respect. Abáwò pé ah, ó di dandan ká fẹ́ Ọláyínká bá lọ bá wípé òun fẹ́ fẹ́ ọmọ.